Ìdí rèé tí ìjọba fi gbọ́dọ̀ yọ owó ìrànwọ́ orí epo bẹntiró pátápátá – Dangote. Gbajúgbajà oníṣòwò ọmọ Nàìjíríà Alhaji Aliko Dangote ti ké pe ìjọba àpapọ̀ láti yọ owó ìrànwọ́ orí epo bẹntiró pátápátá. Dangote, ẹni tó bẹ̀rẹ̀ sí ní ta epo bẹntiró láti iléeṣẹ́ ìfọpo rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó lóṣù kẹsàn-án yìí, sọ pé yíyọ owó ìrànwọ́ orí epo pátápátá yóò jẹ́ kí ìjọba mọ iye epo bẹntiró tí aráàlú ń lò lójúmọ́ ní Nàìjíríà. Dangote fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Bloomberg ní ìlú New York lórílẹ̀-èdè Amẹ́ríkà. Oníṣòwò náà sọ pé ọ̀rọ̀ owó ìrànwọ́ lórí nǹkan tí aráàlú ń lò máa ń sábà mú ìkanra dání. Àwọn èèyàn sábà máa ń gbówó lé nǹkan tí ìjọba bá ti ń san owó epo lé lórí. Èyí sì túmọ̀ sí pé ìjọba yóò máa san owó míì tí kò yẹ kí ó san, Dangote ló sọ bẹ́ẹ̀. Dangote tẹ̀síwájú pé àsìkò tó dára nìyí fún ìjọba láti fòpin sí sísan owó ìrànwọ́ orí epo, àmọ́ iléeṣẹ́ ìfọpo míì yóò ṣe ìrànwọ́ fún ìjọba láti mọ iye epo táwọn èèyàn ń lò lójúmọ́. Àwọn kan ní 60 mílíọ̀nù lítà epo bẹntiró làwọn èèyàn ń lò lójúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn míì sọ pé iye epo tí aráàlú ń lò kò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá wò ó báyìí pẹ̀lú epo tó ń jáde láti iléeṣẹ́ ìfọpo Dangote, a lè ka iye epo táwọn táǹkà ń gbé lójúmọ́. A sì máa gbìyànjú láti mójútó gbogbo àwọn táǹkà tó ń gbé epo láti ọ̀dọ̀ wa kí wọ́n má bàa gbé gba ibòmíràn lọ. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.